But Baddo, Baddo, ṣe wọ́n tẹ̀yàn bá dàgbà, èèyàn máa ń yógun jà ni. Ẹ now, yes now. Kí ló tí Baddo wá ń ṣòro bí èwe? Kí ló tí Baddo ń ṣe bí ẹni pé wọ́n sì fẹ́ kúrò nínú Bariga, wọ́n wá track kan tó fẹ́ fi bọ́ta kúrò nínú Bariga, tó fẹ́ fi break out? So tí wọ́n rí orin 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 oríṣiríṣi pé jẹ́ ń wá ẹyọ kan tó máa fún mi ní at least kan máa fún mi ní break out nínú ẹ̀. Because reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé in the last 14 days now, Baddo feature lórí four tracks. Baddo release ẹyọ kan fúnra wọn, jẹ́ five tracks altogether. Lára four tracks tó feature, tí Baddo feature lórí ẹ̀ yẹn, mo ṣì ń analyze line kan tí Baddo lò nínú ibẹ̀ yẹn. Baddo sọ pé "Hùwà bí Abacha ṣe gidi, wọ́n ti gé tí mi." Mo wá wò pé, àá, àbí Baddo ní music smith ni? Ẹ mọ̀, gẹ́gẹ́ bí blacksmith ṣe wà, alágbẹ̀dẹ orin tó jẹ́ pé orin ń rọ, orin ń rọ láti rọ orin ìrọ̀rùn ni. Àbí torí wípé tí ó bá kí ń ṣe pé music smith, báwo lẹ ṣe máa release orin márùn-ún láàrin 14 days láì dẹ̀ kí ń ṣe upcoming? Àbí ọ̀rọ̀ tí, àbọ̀rọ̀ tí ID Cabasa ń sọ yẹn pé tí ID Cabasa bá, tí wọ́n bá ṣe interview, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Olamide pé à, nígbà tí àwọn ọmọ Olamide tó bá fẹ́, nígbà tó fẹ́ sign wọn, tó ọmọ wọn méjì lọ́jọ́ wa o. Wọ́n wá béèrè pé kí lọlámídé fẹ́? Olamide ní, "I just want to be heard." Àbí Olamide wọn tí switch kúrò nínú reality yẹn ni pé wọn tí gbọ́ wọn náà sì fẹ́ gbọ́ wọn? Tó bá dẹ̀ pé wọ́n fẹ́ gbọ́ wọn náà, ṣé Mercury ló ti fẹ́ gbọ́ wọn ni, Mars ni, Pluto ni, Venus ni, àbí space, àbí bo ni geography, bo l'Olamide ti fẹ́ kọ́ gbọ́ wọn? Cause ó dà pé ibi tí problem wà gangan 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 initially ni pé bàbá ò fi geography síbi tí wọ́n ti fẹ́ kọ́ gbọ́ wọn yẹn. "I just want to be heard" ni. Wọ́n sọ bí Mercury ló ti fẹ́ kọ́ gbọ́ wọn, àbí Venus, àbí Pluto, àbí Saturn, àbí inú space. Nítorí wípé tó bá jẹ́ pé Earth tá wà yìí ló ti fẹ́ gbọ́ Baddo ni, gbogbo iṣẹ́ tí Baddo ń jù yìí, tó ń jù yìí, Baddo ní ju iṣẹ́ báyìí o, because wọ́n ti gbọ́ láyé yìí, ah, wọ́n ti ń gbọ́ láyé rẹpẹtẹ láti ọdún wo, wọ́n ti dá láyé mọ̀, láyé ti produce oríṣiríṣi ọ̀tọ̀ tó ń gbọ́. Because work rate yìí, Pedri, Yamal, àwọn work rate Pedri, Yamal kan tó pa àwọn Ronaldinho, Messi papọ̀, work rate tí bàbá ń lò lélẹ́yìí o. Torí "I just want to be heard" tí bàbá sọ ń gbà yẹn, wọn fi geography sí, ó dà pé ibi tí problem wà nìyẹn. Ibi tí problem wà nìyẹn. "I just want to be heard." But Baddo sọ pé níbí báyìí nìkan ti gbọ́ wọn. So definitely ó dà pé Baddo ṣe ń believe pé wọn ò tí ì gbọ́ wọn níbi tó ti fẹ́ gbọ́ wọn yẹn. Ó dà pé bí Earth, Mercury àbí Venus àbí Pluto àbí Saturn àbí àwọn galaxy míì lọ́hùn lọ́hùn, orbit míì, dà pé bẹ́ẹ̀ ló ti fẹ́ Baddo ti fẹ́ kọ́ gbọ́ wọn. Torí gbogbo iṣẹ́ tí Baddo kan ń jù yìí, tó ń jù yìí, iṣẹ́ yìí lágbára o. Baddo kan flow ní pé mo lè ṣe creativity pé máa fi sí apá yín sẹ̀, máa fi sí apá yín sẹ̀. Mo lè ṣe pẹ̀lú rọrùn flow, ẹ bó ṣe ń lọ, ẹ mọ̀ bí kí èèyàn máa flow bí odò, bí odò pé ẹ máa fò lọ jọ, ẹ máa flow lọ, máa fi sí apá yín sẹ̀. Ah, because tó bá jẹ́ pé kò ń ṣe pé sí àní aláyé kan fẹ́ fi wound wa sẹ̀, sí aláyé fẹ́ fi ṣe wá léṣe. Gbogbo track release yìí, bàbá ò ní máa kàn release, bàbá kan come, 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 come lọ ni. Ah, yàtọ̀ sí pé come gan bọ́ láti inú come yẹn. Creation, creativity tí bàbá ń lò yìí, as in fluidity yẹn, bàbá kan flow wípé ó rọ̀ mí lọ́rùn. Ah, ó rọ̀ mí lọ́rùn. Èmi ò ń ṣe rapper nìkan, mo lè sing, mo lè rap, mo lè vibe, mo lè tún, mo lè ṣe anything. Máa forí ṣe ilé ṣe sẹ́. But Baddo, Baddo. Na you be Baddo, everybody know. Na you be Baddo. Everybody know, everybody know. Eh? Eh, aláyé,